Zero. The more you look, the depth the less you see. So ṣọ́ra, ṣọ́ra ọ̀rẹ́ mi o. Believe, believer. Oh, àwọn onígbàgbọ́ o.
Like seriously?
If you hold it too Ó lè lọ far.
Fèyíṣará?
I hope you know.
Ó ṣe ń sùn by this hour of the day.
Mommy.
Èmi ti múra tán, ṣé wọn pé mò ń travel lẹ́nìí?
Mummy, ti ń lọ ni.
Ah, of course, àárọ̀ yìí ní flight mi now. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni mo ti ń bọ̀, ìṣíkí kó bá mi ń sàlẹ̀.
Ẹni tó bá fẹ́ mọ́ bọ̀.
Oh.
Àṣẹ sùúrù ni o. Sùúrù, sùúrù ló gbà o.
Fẹ́ sùn.
In fact, sometimes ó lè ṣe bí.
Both of you should take care of yourselves, okay?
Ṣé wọ́n fẹ́ lọ wọ́n káàbọ̀ sí i?
Actually, Délé ló yẹ kó wá gbé mi, but I don't know what is keeping him waiting.
Ọ̀sùn mi ò lè drive o.
Wọ́n ní ẹ̀sìn ni wàá máa fàyọ̀ fọ́. It's not like okun òrùrù àwà àrùrù. So peacefully, peacefully, you can make your point clear. And it's forcefully, forcefully, you don't have to create hatred. Oh. Ẹni tó yẹ ni ló yẹ ni onígbàgbọ́ o. Ó gba sùúrù. Onígbàgbọ́.
I don't know what is keeping him waiting.
My sister. Ẹ káàárọ̀.
Ó pẹ́ o.
Mo mọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Fèyí.
Uncle Dele, I'm fine.
Ẹgbẹ́ ẹ̀ ńkọ́?
Wọ́n sùn.
Màmá dá yẹn lóhùn, má wà lókè tiẹ̀.
Ah, ok. Àǹtí mi ṣe ṣetán.
Of course, it's ready. Wo gbogbo nǹkan tí mo bá yín sọ ní fẹ́ ṣe o. Ẹ ti gbọ́? I miss you, darling. All right, darling. Take care of you. Màá máa pè yín time to time.
Màá tẹ̀lé yín.
Ìyẹn ń tiẹ̀, oṣù kẹ́nu wú. Kò tiẹ̀ wọ́n pé mò ń travel.
Uncle Dele, take it easy.
Fèyíṣará. Fèyíṣará.
Mommy.
Fèyí, how many times did I call you?
Three times.
Lílọ ni mò ń lọ yìí o. Mi ò gbọ́dọ̀ dé kí n bá mọ́tò mi kí n kọ̀ọ̀kan ṣe o. Torí mọ̀ pé ẹ̀ mọ bó ṣe ń drive díẹ̀díẹ̀. Ẹ bá máa wọ mọ́tò rẹ ni pé yóò ṣiṣẹ́ owó tó fi ra mọ́tò yẹn ni. Mo gbọ́dọ̀ dé kí n bá mọ́tò mi in good order o. Àti wo àtẹ̀gbọ́n ẹ̀.
But mummy, ẹ mọ̀ pé mi ò kí wa mọ́tò wa kú wa, ẹ̀gbọ́n mi máa jíṣẹ́ fún wọn.
And àwọn wines mi tó wà ń bẹ̀ yẹn, bí mo ṣe fi sílẹ̀ ni mo ṣe fẹ́ bá.
Mommy.
Daughter.
Wine.
Yes. Aṣọ ẹ fẹ́ máa fi wine mi ṣàlejò ni? Ṣé fẹ́ máa yẹ party inú ilé mi ni? Ẹni wọ́n bá jẹ party kó lọ pọ́wọ́ tiẹ̀ kó lọ ra wine ẹ̀ náà. Ṣé máa bẹ́ẹ̀ lọ ra wine yẹn síbẹ̀ fún mi ní àbọ̀ mọ̀ etí mo ra àwọn nǹkan tó wà ń bẹ́ẹ̀ ni? Bí mo yẹ fi nǹkan mi sílẹ̀ ni mo yẹ fẹ́ bá màá dé ní ending.
Ó dàbọ̀.
Ó ní sì mí lọ.
Ó dàbọ̀. Ọ̀ ẹ̀dẹ̀ ṣí gate.
Ó dàbọ̀ kọ́ mi. Ẹ̀yin náà tọ́jú ara yín o.
Believer. Ah, ah, ah. Ojú ọ̀kẹ́tẹ́ kò jọ kàtẹ́, but ó fẹsẹ̀ méjèèjì tìrọ.
Ah, ibi báyìí ni wọ́n wà ní. Kí ló ṣe? Mummy ńkọ́?
Mummy ti travel.
Ah, ṣé mummy ti lọ ni?
Ṣé bó ń jí yín lókè látàárọ̀, ẹ̀ wake up? Ṣé ẹ wake ni? Tẹ́ bá wake, ṣé wọn ò ní rí yín ni? Ẹ wá sọ pé kìíní ẹ wo.
Ta ló gbé wọn?
Uncle Délé.
Mummy ò bá dẹ̀ dúró dè mí náà ẹ́. Ọ̀ ooo, ìwọ mọ̀ pé tí bá ń sùn, mi ò kí ń fẹ́ kí anybody dá oorun mọ́ mi lójú. Ah, mo like oorun náà, ṣó ti gbàgbé ni?
Anyway, wọ́n ní kí n sọ fún yín pé kí anybody má fọ ọkọ̀ mọ́tò àwọn. Ẹni tó bá dẹ̀ fẹ́ ra wine kó lọ mú, kéèyàn kan má fọ ọkọ̀ wine àwọn.
Wọ́n fọkọ̀ mọ́tò wọn, má mọ wine story.
Ìyẹn mú kí la máa jẹ láàárọ̀ yìí, bí ń pa èmi o.
Ah, so odidi dúró dè mí kí n jí láti béèrè nǹkan tá a máa jẹ lọ́wọ́ mi, ìwọ ò lè dáná.
Bí ẹ̀yin kọ́ lẹ́gbọ̀n ni, mo máa dúró dè gbogbo ìgbà kí wọ́n máa tún.
Lọ sí kíchìn kó lọ bẹ́ṣu o, kó bẹ́ṣu kó jẹ́ ká dín ẹyin sí. Ẹ jọ̀ọ́, níbo ni mi ti rọmọdé náà? Kò mójú, kó búyàn, kó fàjọgbọ̀n, kó ro ẹjọ́, so kò lè dáná. Mo jí ní 11 o'clock, ó dẹ̀ dúró kí n jí kó tó jẹun. Okay. Yes, who is there? Ìwọ ta nìyẹn? Ah, Deborah. Baby. Ah, báwo ni? Wọlé, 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 wọlé. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Why you crying? Kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Ọkọ mi, ọkọ mi jáde.
Ah, kí ló ṣe fún wọn? Wájú òkú máa bọ̀, máa bọ̀ rẹ́ mi. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ọkọ?
Oyin ọkùn ṣe mí, ọkùn ṣe mí, ọkùn ṣe ẹlẹ́dàá mi.
Kó wá dọ̀ pé o ò ṣe nǹkan kan, wọ́n kàn déédéé lé ẹ jáde ṣá.
Ìṣe wọn ṣẹ̀ṣẹ̀ ní pé kí n mọ nǹkan tó wà nínú Bíbélì mi ni. Ṣẹ̀ṣẹ̀ ní pé kí n máa preach tó yí pé.
Jẹ́ kí n lọ bẹ́ẹ̀, jẹ́ n lọ bẹ́ẹ̀ get drink. Mo ń bọ̀. Má kì í lójú ẹ̀ lójú ẹ̀.
Kí o kò ṣe pé bóyá mo kí o, kò ṣe pé mo intentionally jẹ́ kó mi máa jáde lójú mi, omi yẹn kàn jáde ni. Ah, wọ́n mo fa má jẹ́ fà wọ́n sí kòtò Ọlọ́run torí pé wọ́n ti ṣe dáadáa sí mi rí, ṣùgbọ́n Ọlọ́run wà.
Ọlọ́run wà.
Ojú ọ̀gẹ̀dẹ̀
Kò jọ gàdé, but ó fẹsẹ̀ méjèèjì tìrọ.
The more you look, the deeper you see.
Báwo ni, Sister Debbie? Àǹtí mi ṣe sọ fún mi sí pé ẹ wà around. And you'll be here for some time.
Yes, bẹ́ẹ̀ni, kò parọ́.
You're welcome. Ẹ má bínú o, èmi ti fẹ́ máa lọ sí school nsìn. Bí a ti bá dé nírọ̀lẹ́, màá máa rí yín.
Thank you, ó ṣé gan ni, ó ṣé, mo dúpẹ́.
Ẹ mọ́ ní pẹ̀kẹ́ yọjú sáwọn. So tẹ́ bá ti lọ straight down by the first room by the right, ibẹ̀ ni room àǹtí mi wà. So wọ́n ní kẹ́ yọjú sáwọn.
No, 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 má bínú, please. Ó sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ó ní o fẹ́ máa lọ sí school.
Yes. Tí bá dẹ̀ ti dé nírọ̀lẹ́, máa yọjú sí i.
Ọlọ́run mi ò fi àyè sílẹ̀ fún mi láti rí kí n má sọ. Tó bá jẹ́ pé Ọlọ́run mi fi àyè sílẹ̀ fún mi láti gbé ẹnu mi yìí dákẹ́ ni, màá máa gbé dákẹ́. Òun ló ṣe máa jẹ́ kí n sọ fún ẹ pé aṣọ tó wọ̀ yìí, as a Christian and a born again Christian, aṣọ yìí ò tọ́ sọ́nà láti wọ̀ nínú ilé. Ká tó wá sọ pé èèyàn fẹ́ wọ̀ wọnú compound, ká tó wá wọ̀ ṣùṣùṣù, ká wá léèyàn fẹ́ wọ̀ nínú estate. Ìwọ ò wá dúró sínú ilé, ò dúró sínú compound, ò dúró sínú estate, ó wá ló fẹ́ wọrú nǹkan báyìí lọ sí school. Kí ló dé?
But mummy ò kì í complain tí báwo mi ò rí nǹkan kan tó wrong pẹ̀lú nǹkan tí mo wọ̀.
Mummy ò kì í sọ̀rọ̀. Mo tí mummy ò bá èmi èèyàn Ọlọ́run, Ọlọ́run ń gbénú mi, ẹ̀mí wà nínú mi. Tẹ́mi bá rí, èmi máa sọ. Tí mummy ò bá sọ, èmi máa sọ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, bá mi yí.
Okay.
Ojú ẹ ò tẹ́yìn ni. Tó bá jẹ́ pé ojú ẹ tẹ́yìn, wàá rí pé gbogbo ìdajì bẹ̀bẹ̀rẹ̀ ìdí ẹ̀ òun ló wà níta. Net ló wọ̀ yìí, gbogbo bra ẹ̀ tó jẹ́ pé nínú First Timothy 2:9, Ọlọ́run ní pé àwa obìnrin, ẹwà ara wa, Gbogbo nǹkan tó wà ní ara wa, ká máa fi yin òun lógo ni. We should use it to glorify my Father. Òun ni wọ́n wá expose to. Jesus, Jesus, má bínú o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó tóbi, ó wúwo, ṣùgbọ́n tí mi ò bá sọ, Ọlọ́run máa nà mí ní pàṣán. Mi ò dẹ̀ lè fààyè sílẹ̀ kọ́lọ́run nà mí ní pàṣán. Kàkà kí Ọlọ́run nà mí ní pàṣán, èmi á jíṣẹ́ fún ìwọ. Ìmúra yìí kò yàtọ̀ sí ìmúra àwọn ọmọ tó máa ń dúró sí ẹsẹ̀ títì, àwọn ọmọ òkùnkùn, àwọn ọmọ tí wọ́n.
Sister Debbie! Did you just call me a prostitute?
No, I never did. Nǹkan tí mo sọ ni pé àwọn ọmọ tí wọ́n ò rí òbí fi ọ̀rọ̀ Ọlọ́run fi bọ́ wọn, àwọn ọmọ tí wọ́n ò ní. Jesus, Jesus, ti jáde lọ bẹ́ẹ̀ yẹn. No. Ṣé àwọn nǹkan tí mo máa encounter nínú ilé ìlélẹ̀ tí mi tí jókòó, tí mi tí wọlé?
Wọ́n ní ẹ̀sìn ni wọ́n máa fàyọ̀ fọ́. It's not like òkú òru.
Lọ́mọ tó fi owó tọ́, ṣé kò wá dáa ká fowó tọ́ ọmọ wọn?
Peacefully, peacefully, you can make your mind clear. And it's forcefully, or forcefully, you
Bóyá máa bọ̀ lẹ́nu gbé
Ṣé jàre?
Ṣé wàá òkè? Ṣòro yàrá mi lélẹ̀, bẹ́ẹ̀dì mi dẹ̀ gbà wá méjèèjì. Ìwọ á máa sùn sápá bẹ́yẹn, èmi á máa sùn sápá bíbá.
Má bínú, kí ni gbogbo ilé tó gbé sínú ilé yìí?
Oh, this. Boyfriend mi ló fún mi.
Jesus, ó tún fọwọ́ kàn.
Kí ló ṣe?
Ó ti pọ̀ jù kó máa fi irú gbogbo àwọn nǹkan báyìí sínú ilé. Ìgbà tó gbérù nǹkan báyìí sí ìgbèrí ẹ̀, sí ẹlẹ́dàá ẹ̀, ṣé o mọ̀ pé bí inú ilé yìí ṣe wà yìí, ó ti invite ọkọ ọ̀run sínú bíbá yìí?
I reject it in Jesus' name. Ọkọ ọ̀run, èmi ò tiẹ̀ lálàárọ̀ ọkọ ọ̀run gan rí débi pé ó máa wọnú ilé mi.
Before you reject it, you have to destroy this thing first. Kó tó reject ẹ̀.
Mo destroy ẹ̀ tí má destroy gift tí Atrop mi fún mi.
Ok, eléyìí tí ẹ ṣì dáa, àtàwọn oníbọ́ọ̀lù lélẹ̀, eléyìí ṣì wà okay. But even at that, òun náà ló tún fún ẹ lélẹ́yìí.
Òun náà ló fún mi, Manchester lọkọ mi.
Ní ìwọ oyin tí mo mọ̀ dáadáa, mo expect bí n ṣe wọ inú bíbá yìí kí n rí àgbélébù kó wà níbi ìgbèrí ẹ níbi ibẹ̀ yẹn. Bible ẹ̀ ńkọ́?
Bible mi ó wà nínú drawer mi.
Ìwọ fi Ọlọ́run pamọ́. Ó yẹ kí àwọn èèyàn máa wọlé lọ́tùn lósì kó máa rí ọ̀rọ̀ Ọlọ́run. Kò yẹ kó máa béèrè ní pé ibo ni ìwọ gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlàyé tí èmi gbé sọ. Oyin, kí ló dé? Ẹ̀mí mímọ́ ti fi ẹ́ lẹ̀.
Ok, tí n bá bí ṣe rí pòǹbọ̀ yẹn, kí n wá gbé Bible, kí n sáré display ẹ̀ torí pòǹbọ̀, that is hypocrisy.
Mo ń fọlọ́run pamọ́, èmi ń gbèrín ni, mo ń gbèrín ni ọ̀rọ̀ rẹ̀.
Debbie, Debbie, ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé kíní disturb àti máa sùn lórí bẹ́ẹ̀dẹ̀, mo ní extra duvet.
Ok, a máa fi bo.
Bó kíni? Mi ò lè bò ó. I mean, máa fún ẹ. O lè tẹ́ sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, o lè tẹ́ sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, wàá máa sùn síbẹ̀.
Ṣé ẹ ní any other room níbí báyìí? Guest room or something tí mi lè sùn kí n.
A ní guest room, àmọ́ a ti kó foodstuffs sínú ẹ̀ because store wa kéré.
Very good, ó pè mí kí n sùn tí oúnjẹ. Ilé mama kí o. Tẹ̀sùn sí ilé. Fèyíṣará, Fèyí, dìde, why you sleeping? Oyin, ẹ dìde. Wọ́n máa ròyìn bẹ́ẹ̀ ṣe sùn yìí, kí ló dé? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, bẹ́ẹ̀ ti dé. Sorry darling. Pẹ̀lẹ́.
Gbàgbé sùn ṣá.
Time dẹ̀ ti lọ.
Mi ò ní ní sùúrù. Ẹ ṣe jẹ́ ká gbàdúrà kó tó dín pé oníkálukú máa lọ sínú room. Jẹ́ ká gbàdúrà.
Deborah, please don't do this. Oníkálukú á lọ pray nínú yàrá ẹ̀, jọ̀ọ́ jọ̀ọ́.
Àgbàpọ̀ àdúrà ni Ọlọ́run mi máa ń fi àṣẹ sí jù. Àdúrà ò dẹ̀ kí n pọ̀ jù, tó ní kálukú bá wọ yàrá ẹ̀, ẹ̀ tún gbàdúrà kẹ́ tó sùn. Onígbàgbọ́ ṣọ́ra, Kristẹni kíyè sára. Onígbàgbọ́ ṣọ́ra, Kristẹni kíyè sára. Má sìn Ọlọ́run pẹ̀lú mámọ́nì mọ́ o, má sìn Ọlọ́run pẹ̀lú òrìṣà mọ́ o. Onígbàgbọ́ ṣọ́ra, Kristẹni kíyè.
Bá mi gbẹ́rù mi bàbá, bá mi gbẹ́rù mi dórí, má ṣe dá mi dá bùkátà mi ò Jésù ọba iye. Ẹrù ayé mi tó wúwo bí rí. Báwo ni?
I'm fine.
Kí ló dé?
Ìwọ ló ń dáná ni?
Yeah.
Kí ló ṣe àbúrò ẹ̀ tí ò lè dáná?
Kò sí nǹkan tó bad tí n bá dáná fábúrò mi jẹ náà.
Àbí àbúrò mò ń jẹ́ ṣe, ó kàn try láti cover up fún ni.
Why tí fẹ́ yìí ò ṣe ní mo ń jẹ́ ṣe mọ́mí ò kọ́ ló ń try láti sọ yẹn o.
Ẹ jẹ́ sọ ibi tí bàtà ti ń ta á lẹ́sẹ̀ ká mọ́ bá ṣe máa bá bu òróró òtura sójú ẹ̀, torí pé Ọlọ́run ọba alàyè mi gan sọ fún mi nínú ìwé mi pé kò kọ̀ kí ń ṣe kí obìnrin rẹwà lásán lásán, ó dáa kí ọmọ obìnrin alálùbáríkà.
Sister Debbie, kí ló ṣe yín gan-an?
Nǹkan tí mò ń try láti sọ ni pé.
Nǹkan tẹ́ ń try àti sọ ni pé kí ni? Ṣé fẹ́ kọ́ mi bó ṣe ń se oúnjẹ ni? No, ẹ sọ fún mi, ṣé ìfẹ́ kọ́ mi bó ṣe ń se oúnjẹ? Ẹ wò, ẹ ṣọ́ra yín o. Mi ò like irú kan báyìí, ẹ ṣọ́ra yín o. Àǹtí Oyin.
Ẹ díẹ̀, má bínú, má bínú, jọ jọ.
Ẹ ṣọ́ra yín gidi gan bí mo ṣe sọ, ẹ ṣọ́ra yín o, mi ì fẹ́ wàhálà o.
Má bínú, bínú àbúrò. Debbie, Debbie, sórí Fèyí tó ń wò yìí kò gbádùn o. Èmi ni mo gentle, èmi ni mo calm. Ojú mi ló ti o, Ọlọ́run tó kó wọnú ẹ̀ ni. Fèyí lè gbé ata yìí kó dẹ̀ yí dàlẹ́ ẹ lórí pẹ̀lú nǹkan tó gbọ́ tó rọra sọ yẹn.
Ọ̀rọ̀ ìwé mímọ́ ni nǹkan tí ìwé mímọ́ sọ fún mi, òun ni mò ń sọ. Mi ì ṣí ọ̀rọ̀ sọ, kó tó lóun rán mi ni mo iṣẹ́ tí.
Deborah, jọ, nbo ló wà nínú ìwé mímọ́ pé obìnrin alálùbáríkà ó gbọ́dọ̀ mọ oúnjẹ sè?
Nínú ìwé.
Oh dear, thank you so much. I miss you too. All right, dear. Wọ́n lọ ṣe máa ní kí n kiss ẹ lórí phone. All right, I'll do it. All right, later.
Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Ó ṣe jẹ́ pé gbogbo calls tí wọ́n máa make kò ju kọ́kùnrin bá ẹ sọ̀rọ̀ tàbí kò bọ́kùnrin sọ̀rọ̀ lọ. Ìwọ ò lọ́rẹ̀ẹ́ obìnrin kankan rárá ni.
Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ sọ ń sìn náà?
Nǹkan tẹ́mi try láti fi yé ni pé tí obìnrin bá ti wà tó ti ń bọ́kùnrin sọ̀rọ̀ jù, ọkùnrin láàárọ̀, ọkùnrin lọ́sàn-án, ọkùnrin lálẹ́, ó ti ń fi àyè sílẹ̀ fún ṣìnà àti ranù nìyẹn. Bíbélì mi dẹ̀ lòdì sí i, Bíbélì mi ò nífẹ̀ẹ́ sí ṣìnà ṣíṣe torí pé Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà ni mo ṣe ń sọ fún ẹ.
Yóò ẹ sọ fún mi náà. Ṣé mi lẹ wá bíbá ìwà aṣọ ni? Kí ni nǹkan tó dà èmi àti yín pọ̀? Ó dàbí pé ẹ wà ókè o, ẹ sick gan ni.
Tí Bíbélì mi bá ti wà òkè, mo wà òkè, mo wà alright. Èmi ò fẹ́ kó parun ni, torí pé mo nífẹ̀ẹ́, mo mú ẹ gẹ́gẹ́ bí àbúrò mi ni. Àmì lè lajú mi sílẹ̀ kó parun. Felicia ò ní parun ní orúkọ.
A ní pé ilé ni mo wà. Òkè, kí ló fẹ́ kí n sọ? Seriously, I'm home. Mi ì jáde sẹ́. Mi ò sí lẹ́ni rẹ̀, ilé mo wà. Sweetie, jẹ́ kí n pè é padà. Àwọn àna ẹ ti ṣu ẹnu wọlé. In fact, wọ́n ṣu ẹnu yẹn, wọ́n ran ojú mọ́ ni. Yeah, I'll call you back. All right dear. Ah, Fèyí, kí ló dé, kí ló ṣe ẹ́ tó ṣu ẹnu pọ̀, ta ló ń bàjá, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ẹjọ́ rẹ mo wá fẹ́ fi sùn yín o. Ẹ tètè lọ mú torí tí bá mú un máa ṣe léṣe ni. Ṣé yóò lè receive calls jẹ́jẹ́ mọ́ nínú ilé ni? Jẹ́jẹ́ mi ni mo jókòó nínú ilé tí mo receive call, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣọ́ mi kiri. Ó sọ fún mi pé kí ló dé pọ̀ ọkùnrin lèmi máa ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Màá gbé fóònù lé o, máa fọwọ́ kàn. Ẹ lọ sọ fún o. Torí mo ti ń sọ tèmi ń sìn yín o.
Ṣo realize pé òun pariwo? Tó bá fẹ́ fẹjọ́ èèyàn sùn mi, wàá farabalẹ̀ wàá bá mi sọ̀rọ̀ nínú. Èmi kọ́ ni mo ṣẹ̀ ẹ́ náà, ó dẹ̀ wá ń pariwo mọ́ èmi.
Màá ṣe máa bá yín sọ̀rọ̀ díẹ̀ débi ṣe ní pariwo. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ó ká mi lára? Mo ń sọ fún yín o. Ṣe pé mo wà nínú ilé jẹ́jẹ́ mi nísìn, tẹ wá bá mi, tẹ sọ fún mi pé ọ̀rẹ́ yìí kan ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tó ń sẹ̀ wá sọ fún mi pé kinní kan òun ló ní mí lára o, èmi kọ́ mò ń ní lára o. Tó bá jẹ́ kí inú bí mi, máa dán gbóná lé lára o, mo ń sọ ti tèmi o.
Omi gbóná.
Máa bó gbogbo ara ẹ̀ fún ni. Tó bá jẹ́ ẹ̀sùn ṣẹ́kọ̀ mọ̀nà church ni àbẹ́ òun ni òṣì gan kí má lè tẹ fóònù. Kí ló kọ́ ti tẹ̀ pẹ̀lú tèmi? Ṣé rán pé kó wá máa ṣọ́ mi kiri ni? Mò ń sọ fún yín ṣe ẹ lọ sọ fún o. Mò ń lọ bá ń sìn.
Mo bá rìn fi ni kéèyàn máa bá ẹ̀gbọ́n èèyàn sọ̀rọ̀, kéèyàn máa fọwọ́ sí tíṣà. Ẹ jọ̀ọ́, ń bó lọ ti rí ọmọ yìí, for crying out loud. But Debbie náà máa ń kọjá ayé ẹ̀, Debbie máa ń kọjá ayé ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé wọn kì í gba Jésù ni? Debbie gba Jésù ni? Kí ló dé? Ó lè domi gbóná lé lórí o, tó rọmọdé yìí ó gbàdó ní skọ́nskọ́n o. Ẹ Fèyí wá ń bí, ó lè lọ jà báyẹn, mo mọ̀. Fèyí. Uh-huh. I can see you. Yeah, clearly. You're not looking bad. Yes, now network wa okay. Èmi rí ẹ. For real. Mm? Okay.
In fact, sometimes ó lè ṣe bí ọba.
Ẹ ń bá sọ̀rọ̀.
Kí ló pọ̀ tí wọ́n bá ń ṣe Skype, mo máa ń disturb ẹ. Babe, I'll call you back. Wá, kí ló wà lọ́wọ́ ẹ̀? Má jà. Pàmò.
Ẹ máa ń gbé kọ́ mi jọ.
Ṣé bí wọ́n lọ sọ pé mọ́mì ní k'anybody máa mu ọtí nínú bar? Ṣé wọ́n kọ́ lọ sọ bẹ́ẹ̀ ni pé ká má mu wine? Ṣé wọ́n lórí méjì ni?
Ẹ fi mi lè jọ, ṣé mo ní mo ní ìràpadà ni?
Gbé kó máa mú.
Ẹyin bá mi gbé drink mi sí, ẹ bá ń gbé wine mi o.
Lọ́ra tiẹ̀, má mú wine kankan ní bar. Ẹlẹ́nu tó.
Ẹ máa rí màá dẹ̀ ra ti tẹ̀mí mi ní fún yín.
Whatever.
Ìnáwó tó kọ títí yín bẹ̀. Bí ẹ dẹ̀ bá sí ilé mi ní mú ni. Bó lọ̀dẹ̀ yìí wà ń sìn kò ní gbé fóònù. Ẹ ló slow, ibo ló wà? Mi mọ̀ pẹ́nu géètì ni. Má bọnú lẹ́jọ́, wá bá mi lọ ra nǹkan. Ẹ wọ́n máa ṣe ìka òṣì náà lọ́wọ́ máa ṣe káàkiri. Kí ló ṣe wọ́n tó ń sweat?
Mo ń ṣe prayer lọ́wọ́ ni.
Prayer ló mú wọ sweat. Mi ò mọ̀ pé tí pé méjì. Pònú àgbàyà. Wá lọ mówó nínú wardrobe mi kó wá lọ ra champagne fún mi o. Ṣé tí ẹ di ògbọ́n kan tí mo sọ ni?
Ẹ má bínú, ọ̀rọ̀ yìí tóbi lẹ́nu mi o. Ẹ Àǹtí Deborah, wọ́n máa ń wàásù fún mi gbogbo ìgbà. Dẹ̀ wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé kò dá kéèyàn máa mutí.
Àǹtí Deborah wàásù fún ẹ pé kò dá kéèyàn máa mutí. Kí nìyẹn ní ṣe pẹ̀lú mi?
Irọ́, kò sí nǹkan tó máa ṣe pẹ̀lú ẹ̀yin o. Èmi gangan ni, torí tèmi bá lọ rà á sìn, bí ìgbà tí mo gbẹ̀ṣẹ̀ ni.
Tí wọ́n bá lọ ra ọtí fún èmi tí mò ń sanwó oṣù ẹ̀, ó gbẹ̀ṣẹ̀. Ṣé ìgbà tó ń rìn bọ̀ forí gbálẹ̀kùn ni? Nǹkan ṣí ẹ ni. Ìwọ àti Deborah lẹ́jọ́ débí ni. Àbí wèrè ni màá ní nítorí Ọlọ́run. Wọ́n má jẹ́ kí n bẹ́ẹ̀ jà o. Má dé yín mọ́ ẹ o. Lọ́mọ kọ́ lọ ra kíní fún mi jọ.
Ẹ má bínú, Ọlọ́run á dáríjì mi, wọ́n rán mi ni o, wọ́n rán mi ni o.
Ṣé dídìrín lẹ́nu yìí? Àǹtí Oyin! Àǹtí Oyin! Kí ni màá di eré? Eré mo pe kí ni ó máa ń jó òótọ́ ọmọ mi lọ́wọ́. Àbí wèrè lobìnrin yìí ni? Ṣé òun ló ń sanwó oṣù fún wa nàbí kí ló kọ́ títí ẹ̀ pẹ̀lú títí wá nulẹ̀ yìí sìn? Ọ̀dẹ̀ yẹn náà wá ń sọ fún mi pé ọ ní kò máa fọwọ́ kan tí.
Bẹ́ẹ̀ ni Mósè nà ọ̀pá, ó dẹ̀ nà ọ̀pá yẹn sí inú omi. Omi yẹn láti méjì báyìí, ọgbọgba báyìí lomi dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ah, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, I worship a living God. Àwọn ẹja, ìgbín oríṣiríṣi, ẹja oríṣiríṣi, gbogbo wọn wá ń fò báyìí, oníkálukú ó sáré mú àyè wọn báyìí. Ilẹ̀ bá wà ńlẹ̀ báyìí ni àwọn ọmọ Ísírẹ́lì lọ wá rìn lórí ẹ̀, wọ́n kọjá sí òdì kejì. With the help of Moses, wọ́n dé òdì kejì omi yẹn. Ìgbà tó débẹ̀ tán, àwọn ọmọ ogun Fáráò ló bá dé etí omi ṣára, ló bá kó sínú òkun pupa. Kí ni Ọlọ́run ọba mi wá ṣe? Ọlọ́run tó jẹ́ pé ó gbọ́n gidi, ó dé trap sílẹ̀ fún wọn ni. Bó ṣe kó síbẹ̀ báyìí, ó bá pa omi dé padà, ó parun sínú omi yẹn ni.
Ọ̀rọ̀ selfie kọ́ lélẹ̀. Gbọ́ ohùn Ọlọ́run ọba àlàyé mi. Ọlọ́run ní òun ò ní sọ̀kalẹ̀, èèyàn lòun máa rán. Ẹnu èèyàn báyìí ni Ọlọ́run ti máa ń fi èdè fọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí n fi èdè báyìí fọ̀. Yorùbá lọ́lọ́run fi sí mi lẹ́nu tá a jọ ń gbọ́ nǹkan tá a jọ ń sọ. Tó bá ní àwọn ọmọ òde ìsinyìí nìkan wá dúró pé èèyàn kan, kí Ọlọ́run ọba àlàyé Jésù kó dúró báyìí kó nà pa, torí pé wọn ò lè gbọ́, etí wọn ti di tattoo wà ní apá wọn, wà ní ẹsẹ̀ wọn, gbogbo ara wọn báyìí ní tattoo wà.
Sister, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Béèrè, béèrè, torí pé ní Matthew 7:7, Ọlọ́run ní pé béèrè, òun yóò sì fi fún wọn. Ọlọ́run mi ní kan lẹ̀kùn, òun yóò ṣílẹ̀kùn. Béèrè, kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tó ní í ṣe pẹ̀lú ìwé mímọ́ tí Ọlọ́run ọba àlàyé ò tí ì fi mí sí ipò. Èmi Deborah, gbogbo èsì tó wà nínú Bible, gbogbo questions inú Bible yìí, èsì ẹ̀ Ọlọ́run ti fi lé mi lọ́wọ́. Béèrè, go on, ask.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ ṣe fẹ́ gbọ́n yín gangan tó fi lé yín jáde kúrò nílé?
Dẹ̀ fà mí padà nínú spirit tí mo ti lọ, torí pé Ọlọ́run ní pé ibi tí ènìyàn méjì mẹ́ta tí wọ́n bá wà, tí wọ́n bá ti pé orúkọ Ọlọ́run ọba alààyè, òun ti gún wá síbẹ̀ pẹ̀lú wọn. Mo believe pé Ọlọ́run wà níbí báyìí pẹ̀lú wa, and the spirit was very high. Ó dẹ̀ mú wálẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run náà ṣì ni máa fún ẹ lésì, uncle mi. Ọlọ́run mi ní pé Ọlọ́run òótọ́ òun ni mò ń sìn o. Ọlọ́run mi dẹ̀ sọ fún mi pé ká má purọ́, ká má jalè, ká dẹ̀ má ṣe àgbèrè, torí pé tá a bá ti ń fi àyè sílẹ̀ fún irọ́ pípa, ó di dandan ká ṣe àgbèrè. A married man, ní ọkùnrin tó ní ìyàwó tó ní ọmọ, a family man, ẹni tó ń bọ́ odindi orí oríṣiríṣi, ṣó dáa kó wá máa ṣe àgbèrè? Ṣé bí mo rí uncle mi pẹ̀lú kan nínú àwọn ọmọ obìnrin tó máa ń kó káàkiri ni tí wọ́n jọ ń ṣe àgbèrè. Mi ì dẹ̀ waste time rárá, mi ì ṣe méní méjì rárá rárá rárá. Mo kàn walk up to ìyàwó wọn ni, mo dẹ̀ ṣàlàyé fún ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni, kí ni ha ṣé kò dá ní, ṣó dáa kó máa ṣe àgbèrè ni? Bí mo ṣe sọ fún ìyàwó wọn, ìyàwó wọn ò jẹ́ kó tutù rárá. Ní gbígbóná báyìí ló boil, ló boil báyìí, ló mú gbogbo ẹ̀ ló sọ sókè, ní gbogbo ilé bá sorí kodò, ogun bá ṣẹlẹ̀ nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, torí pé tí nǹkan ò bá tí ì dàrú, kò lè ní àtúnṣe. Bí gbogbo ẹ̀ ṣe dàrú yẹn, Ọlọ́run mi fẹ́ jẹ́ kó ní àtúnṣe ni. Tó wá yẹ kí uncle mi pè mí kọ́ ní pé Deborah, ó ṣe, mo dúpẹ́ o, tó jẹ́ kí ilé mi dàrú, torí pé ó fẹ́ kí ilé mi ní àtúnṣe, kó ṣe é tò. Wọn ò ṣe yẹn o. The next thing tó máa ṣe ni pé kí n kẹ́rù mi, kí n jáde, kí n máa lọ.
Wọn kò yín ò ṣe dáadáa, kò yẹ kọ́ ní kẹ́ máa lọ.
Wọ́n ṣe dáadáa, á dáa fún ẹ. First time tó máa sọ̀rọ̀ gidi lẹ́nu. Èèyàn burúkú ni uncle mi, wọ́n ṣe dáadáa rárá.
Deborah, gbẹnu burúkú ẹ̀ sàn, gbé ẹnu burúkú ẹ̀ sàn. In fact, nǹkan tó ń kó ẹ ṣe yẹn kò dáa, kò yẹ kán lé ẹ jáde.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí wọ́n rọra rè é mọ́ra, kán fọwọ́ ra ẹ lórí, kán wá po tíì, kán wá fi slow poison sínú ẹ̀ fún kán pa ẹ́ dànù.
Kí ló dé? Kí ni mo ṣe?
Kí ló dé tó gba Jésù sódì? Kí ló dé? Inú Jésù gan ò lè dùn sí ẹ. Jésù tó gbà sódì yìí, Jésù gan kò kí ń rojọ́.
Ó ní pé ibikíbi tí òun bá ti tẹ̀dó sí, ó di dandan kí ìfọkànbalẹ̀ wà níbi bẹ̀. Ìwọ Ọlọ́run ọba alààyè, èmi mọ̀ ní pé o wà ní inú àgọ́ yìí, èmi mọ̀ pé o wà ní inú ilé yìí, èmi mọ̀ pé bí mo ṣe ń pè é ní ọṣẹ́ ń dá mi lóhùn. Ó ṣé Olúwa Ọlọ́run ọba alààyè, ìwọ ló ní pé kí n máa pè é ní kẹ́lẹ́kẹ́lẹ́, ó ní kí n máa fi ariwo fi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run mi ṣe sọ nínú Bíbélì ní pé ẹ fún ìpè náà ní kíkọ́, kí gbogbo ènìyàn, kí gbogbo àgbáyé, kí gbogbo orígun mẹ́rin ayé, kí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba alààyè mi, Ọlọ́run ariwo ni, Ọlọ́run àrà ni, Ọlọ́run tí kò kì í fi ara ẹ̀ fi bò ní. Gba ẹnu ẹ̀mí Deborah pàṣẹ, pàṣẹ sínú ilé yìí. Ó ní pé kò sí ẹ̀dá alààyè kankan tí ó gbọ́dọ̀ sùn ní inú ilé yìí lẹ́yìn, torí ẹni mo ṣe ń pè ẹni kíkan lédè Ọlọ́run ọba alààyè. Gbogbo ẹ̀mí tó ti sùn lọ́ba mi jí wọn. Yes, ẹ ṣé, ẹ ṣé.
The more you look, the depth the less you see. So ṣọ́ra, ṣọ́ra ọ̀rẹ́ mi o. Believe
Káàárọ̀, báwo? Fèyí àtọyìn kan. Wọ́n wà lé wọn sùn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ṣe sùn ní time yìí?
Wọ́n ṣe vigil mọ́jú ni sir.
Vigil?
Bẹ́ẹ̀ni sir.
Fèyí àtọyìn ṣe night vigil. Àbúrò mọ nǹkan tó ń sọ. Tó fẹ́ sọ pé wọ́n lọ sí club, wọ́n yó, wọ́n wá dé láàárọ̀, wọ́n sùn, oní night vigil.
Nǹkan tó ṣẹlẹ̀ pé lálẹ́ àná mò ń gbọ́ ariwo àtẹ́wọ́ àdúrà, so mo rò pé nǹkan tó jẹ́ kó tètè jí láàárọ̀ ni, so vigil náà ṣe.
Ok, tó bá jí, sọ pé mo wá. Màá tó àti padà wá.
Sùúrù, sùúrù ló gbà ó. In fact, sometimes ó lè ṣe bí ọba onígbàgbọ́. Believe.
Deborah, kí ló dé tí wọ́n ń gbàdúrà lóru tó ń pariwo kíkankíkan tí ó fi ariwo jí gbogbo ilé sílẹ̀? Ṣé o mọ̀ pé estate là ń gbé ni? Kí ló dé, kí ló dé tó yẹn?
Mi ò pariwo, I was praying. So bí ṣe ń gbàdúrà ní kíkan líle lóru àná, òun gbọ́ lóòdẹ lè dìde kó pè Fèyíṣará kẹ́yìn méjèèjì kẹ́ wá join mi, kó jẹ́ kájọ fi ọwọ́ so ọwọ́ pọ̀, kájọ yin Ọlọ́run lógo. Ọlọ́run mi ní pé ká má fi òun pamọ́. Ọlọ́run ló ní pé kí n máa pe òun ní kíkan líle. Sórí vigil 7 days ni, àná was the fourth one, èní ni fifth one. Èmi dẹ̀ mọ̀ pé tí bá máa fi ṣe gbogbo àdúrà tí mo ṣe yìí, tí bá máa fi ṣe é já ní the seventh day, ó máa là mí lóhùn. Máa appreciate tẹ́ bá lè join mi lálẹ́ yìí tó jẹ́ the fifth night of this vigil, kájọ fi ohùn sohùn pọ̀, àtẹ̀mí àtiwọ́ àti Fèyíṣará, kájọ gbé Ọlọ́run ọba aláàyè mi sókè. Ah, èmi ń bẹ, ẹ̀mí wà, ẹ̀mí dùn.
Kí ló ṣe Deborah? Ò kí ń gbọ́ràn ni. Ọlọ́run ṣe Ọlọ́run kólekóle, Ọlọ́run òróró. My God is a calm God. My God is a solemn God.
And my God is an action God. He speaketh by fire, by thunder. Ọlọ́run tèmi ò ṣe Ọlọ́run sùúrù. Ọlọ́run tí gbogbo èèyàn máa mọ̀ ni. Ọlọ́run tó bá dé, òun kọ́ ló máa lóun dé. Ọlọ́run tó yẹ pé tó bá ti sọ̀kalẹ̀ báyìí, gbogbo àgbáyé máa ti mọ̀ pé ti dé.
Ok, ó kù ìṣẹ́jú kan tí wàá tẹnu ilé, torí mò ń sọ fún ẹ̀sìn, o ò fẹ́ gbọ́. Tún try ẹ̀ ní alẹ́ yìí, try ẹ̀ kó pariwo, kó má jẹ́ ká rí oorun sùn ní alẹ́ yìí. Fèyí á gbé ẹ̀ nà ni mo sọ fún ẹ.
Ẹ̀mí mímọ́ ló.
Ojú ọ̀kẹ́tẹ́ kò jọ kàtẹ́, but ó fẹsẹ̀ méjèèjì tìrọ. The more you look, the depth the less you see. So ṣọ́ra ṣọ́ra ọ̀rẹ́ mi o. Believe, believer.
Uncle Délé, láti jọ́ tí mummy ti lọ ẹ̀ tí ẹni kẹ́ yọjú kẹ́ wò wá kó dáa o.
Fèyí, ó yẹ kó mọ nature of my job. Kò sáàyè fún mi rárá rárá ni. And kò sí nǹkan tó bá tẹ́yìn náà bá pè mí náà. Ó mọ̀ pé tẹ bá flash mi lásán gan-an máa pè yín ni. But mo jẹ́rìí pé ẹ̀yin ò tẹ̀lé flash rárá. And that reminds me, mo wá síbí báyìí ní àárọ̀ ọjọ́ kan. Gate man sọ fún mi pé bóyá ẹ̀ ń sùn lọ́wọ́. Mi ní kí ló dé? Ó ní bóyá ẹ lọ vigil. Mi ní ò lè jẹ́ pé ẹ lọ vigil, bóyá ẹ lọ club. Ní pé kò lè jẹ́ pé ẹ ṣe vigil. Ó ní ẹ ṣe vigil nínú ilé. Mi ní vigil kẹ̀.
Oh, mo ti rántí ọjọ́ yẹn. Ẹ ti wá fún
Bros Délé, ṣé wàá pa?
Oyin, ṣé wàá okay?
Ẹ̀yin ṣàkàndá wa nú ẹ̀ wá kí wa.
Nǹkan tí mò ń bá Fèyí sọ náà nìyẹn. Mo expect kẹ́yìn méjì bóyá kíkan ní pè mí ni. But èmi ni mo tún wá, mo wá bíbá lọ́jọ́ kan náà, mi ìbá yẹn náà ń sùn.
Ẹ bo nǹkan kan ní.
Hey, keep quiet, you talk too much. Ah, wọ́n wá kí wa, o ò lè dáná fún wọn, o gbómi fún wọn, o tún ń rò wọ́n lẹ́jọ́. Jẹ́ àlọ́kà lọ sóúnjẹ fún wọn jọ, o gbómi, o gbómi. So táwọn ẹbí ọkọ ẹ bá wo mi ló fi máa ṣe wọ́n lálejò. Get up, let's go. Let's go. Ọ̀lẹ, ọ̀lẹ ẹ̀. Dídé jọ kó jẹ́ àwa lọ dáná. Kí lè máa jẹjà rẹ?
Anything, anything.
Yeah. Kí ni, kí ni, kí ló ń ṣe? Ó máa ti ń yọ̀dì. Hey.
Ó yá Oyin, time ti lọ. Ṣé à ní attend Sunday school ni àbí à ní attend meeting àwọn workers ká tó bẹ̀rẹ̀ ni? Àbírú service tó la wá fẹ́ lọ fún báyìí ní aago 12 la ṣẹ̀ máa kúrò lé ni. Please hurry up jàre.
Ṣe tó ń pariwo báyìí? Ẹ kí ló ṣe tó ń pariwo báyìí? Láṣẹ pàjá bu ẹ̀jẹ̀.
Church là ń lọ sí, àní time ti lọ. Ẹ jẹ́ ká máa lọ sí church, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó yà.
Ṣé church là dẹ̀ ń lọ báyìí náà?
Ń bó la wá ń lọ?
You're wearing gold wig. Ìwọ red. Jọ má bínú, bá mi yí ná. Ṣé ò ní aṣọ ò free ara ẹ̀? Ó ti de gbogbo ẹran ara ẹ̀ mọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Túraká, jẹ́ kó free. Àti pé ṣé ìwọ ò ní jacket ni? I saw you wearing one yesterday. Jọ, ṣé ẹ má bínú, ṣé wọ́n dẹ̀ máa jẹ́ ká wọnú church báyìí?
Ṣé church titi yín ni àbí church titi wa?
I wonder. Then mo gbọ́ tó ń pariwo, ẹ ṣáà ní attend workers meeting ni, ṣáà ní attend Sunday school, fine, gbogbo a máa attend Sunday school, but ṣé o ti join workers group nínú ẹ̀mí ni?
Ilé bàbá mi là ń lọ. Ibikíbi tí mo bá dẹ̀ lọ, Ọlọ́run tí mò ń sìn ó ti wà níbẹ̀ síwájú mi. Ọ̀rọ̀ ló ń ṣíwájú kémi tó gbé ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, tí má ti débẹ̀ máa join wọn ni.
Wà tó bá débẹ̀ akọ́dẹ̀dẹ̀ lọ join wọn.
Yes.
Sister Oyin, ẹ ti padà ṣe mistake. Ẹ wo, ẹ jẹ́ á lọ jàre.
Wọ́n ti máa ń ṣe lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ, ẹ jẹ́ ká jọ lọ wò ó. Ẹ jẹ́ ká máa lọ, yọ yọ yá, time ti lọ, tètè tètè tètè. Ó yẹ, ẹ jẹ́ ká máa lọ.
And it's forcefully, forcefully, you don't have to create hatred. Oh. Ẹni tó yẹ ni ló yẹ ni onígbàgbọ́ o. Ó gba sùúrù. Onígbàgbọ́.
Ṣé gbogbo àwọn kan tó fẹ́ kó lọ sí church náà kí là ń kó lọ?
Onígbàgbọ́. Onísùúrù lọ́lọ́ bàbá. A peaceful believer. Àwọn bàbá ló gbà ọgbọ́n. So ask for wisdom, onígbàgbọ́. Believe, believer. Wọ́n ní ẹ̀sìn ni wọ́n máa fàyọ̀ fọ́.
Sister Debbie, báwo lẹ ṣe rí service ẹ̀?
Kò kún òrùrù àwà àrùrù.
Ó ń bí ẹni nǹkan náà, as in service church wa.
Ṣé church la ti ń bọ̀ ṣá?
Kó lọ wá sí ń bọ̀.
Èmi ò rí nǹkan kan ní church tá a ti ń bọ̀ yẹn o. Àwọn nǹkan tí mo rí níbẹ̀ ò ju àtẹ́wọ́ gidi tó rinlẹ̀, ijó gidi tó ní meaning àtèyí tí ò ní meaning, àti àwọn ọlọ́run ìhòhò, àwọn ọlọ́run ìhòhò lóríṣiríṣi, àwọn ọlọ́run hot pants, àwọn ọlọ́run crop top, àwọn ọlọ́run, irú àwọn nǹkan tí mo rí nìyẹn. Ìkan nínú yín tí Ọlọ́run Olódùmarè ọba tí èmi ń sìn tó sáré yálò. Ìgbà tó dìde tó gbé mic tó ní ẹ̀yin tí ẹ̀ tí ì di àtúnbí nínú Olúwa Ọlọ́run ọba àlàyé, ẹ bọ́ta. Ẹ jọ, kí ló ṣe ẹ̀yin méjèèjì tí ẹ fi dìde? Ẹ dáhùn, kí ló dé tí ẹ fi dáhùn? Jọ dáhùn fábúrò ẹ, kí ló dé tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ fi bọ́ síta? Ṣàtúnbí dẹ̀ làwọn eléyìí báyìí.
Ó kàn tẹ nǹkan bọ etí, ò gbọ́ anything tí mò ń sọ, ó bàjẹ́ gan ṣá.
Mo ń gbọ́ yín náà. Ti yọ.
Ó ya ẹ̀kọ́ yọ gbogbo tí mo ti sọ látẹ̀ nǹkan kan, kémi tún wá tún sọ.
Èmi fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín o.
Kí ni? Kí ló fẹ́ béèrè?
Ìgbà wo lọ̀rẹ́ yín lọ?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ó dúró lé ẹ lórí ni?
Ṣé kò yẹ kó ti lọ lé wọn láti jọjọ́ yìí ni, àbí bíbá yìí ló fẹ́ gbà lọ sílé ọkọ ni?
Ok, wọ́n ń dúró kí mọ́mì ẹ̀ wá láti ìlú, kí mọ́mì ẹ̀ wá yanjú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mọ́mì ẹ̀ ló ń dúró. Tí mọ́mì ẹ̀ bá ti wá, tó bá ti bá ọ̀nkọ ẹ̀ sọ̀rọ̀, ó máa padà sílé wọn.
Ṣẹ́yìn mọ mọ́mì wọn rí ni? Kí ló kọ́ títí pẹ̀lú mọ́mì wọn? Kọ́ ló ti mọ̀ bóyá yọ́ ni àǹtí yẹn gan pa tó ń sọ pọ́ńkò òun gan lé òun kúrò nílé òun wá bí tó fẹ́ lọ sùn sí, àbí kó kúrò níbí báyìí kó wá máa lọ lé wọn o.
Àfẹ́ yìí, Ṣé Debbie tí wọ́n wò yẹn, ṣó ní boyfriend? Ṣe bẹ́ẹ̀ tó bá ní boyfriend ló máa sọ pé òun fẹ́ lọ ilé ọkọ? Ó dàbẹ̀ pé ó mọ̀ Debbie ṣá. Bó ṣe wà yẹn, virgin ṣì ni.
Ǹjẹ́ kó máa tàn yín, wá lọ sọ fún pé kó máa lọ, àbí ṣé kí n bá yín lọ sọ fún un?
Ah, jọ jọ jọ, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, jọ.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lépo lójú o, máa lọ bá yín sọ fún pé kó wá máa lọ ilé ẹ̀. Ṣó fẹ́ kú síbí báyìí ni àbí kí ló dé gan? Kí ló dé tó ń tojú bọlé gan sef? Bí akẹ́ máa tì wọ́n mọ́nu yàrá yín yẹn máa better. Tó máa rìn káàkiri inú ilé onílé, ọmọ atójú bọlé òṣì.
Kọ́ra kú.
Ó mì pé Oyin gbàyàn sílé.
Ọ̀rẹ́ wọn kan lọ́gbà sílé o, ọ̀rẹ́ wọn su kọ́ báyìí lọ́gbà sílé. Ó dẹ̀ ti sú èmi torí ó ní mí lára. Àǹtí Deborah àbí Debbie, mi ìtẹ̀mọ́ orúkọ tó tẹ̀ ń pè. Ó ní mí lára nulẹ̀ ọkùnrin. Ẹ wò ó, tí bá rìn á ní mi ò mọ̀ rìn, tí bá jẹ oúnjẹ á ní mi ò mọ oúnjẹ jẹ, tí bá wọ aṣọ á ní pé mi ò mọ aṣọ wọ̀, pé aṣọ tí mo wọ̀ ti kéré ju, ó ṣí ara sílẹ̀. Èèyàn wá mi wálé, kí ló ń wá, kí lọkùnrin wá mi wálé fún? Ẹ mi ò mọ oúnjẹ sè, mo gbẹ́rù red sórí. Gbogbo ẹ ti sú mi, ó máa fàdúrà máa díyàn létí inú ilé, wọn máa pariwo mọ́yàn. Ẹ wo ikó tó tiẹ̀ wá fọ́nì ju ẹ̀jẹ̀ ń sọ fún yín o, tó ń dùn èmi jù. Tí bá ti gbé fóònù mi lẹ́nu ilé báyìí pé mo wọlé, mo bọ́ta, màá ti bá fóònù mi lọ́wọ́ tó ti máa tẹ̀, á máa bí mi pé ta ló wà lórí DP ẹ, ọkùnrin wo ló pẹ̀ lágo báyìí, kí ló ń fi fóònù báyìí ṣe, ẹ ó mọ̀ pé lè wà wọ́dlí. Ó ti sú mi, ẹ sọ fún wọn o, èmi máa sọ fún mọ́mì o. Ọkùnrin Délé, má ní mi sọ fún yín o, mo ti ń sọ fún yín kó máa lọ o. Mọ́mì ò kí ń ní mí lára báyìí nínú ilé o, I don't even have privacy.
Ó mọ tó máa ṣe fèyí fún ní more time. Wọ́n náà mọ̀ pé Oyin kàn fẹ́ try àti help ọ̀rẹ́ ẹ̀ ni. Ó dẹ̀ mọ orú ẹni tó Oyin jẹ́. Mo sure pé bí wọ́n náà ṣe sọ́nsìn, very soon ó máa kúrò níbí báyìí. Fún ní more time jọ.
Kémi fún one time sí. Ẹ tètè wọlé kẹlọ tó ní kọ́ rẹ̀ wọ́n máa lọ o. Ẹ tètè lọ sọ fún wọn, máa pé mọ́mì, máa sọ fún mọ́mì o. Ewu ó dà o, ṣe bí 2 days lọ́nà fẹ́ lò ó ti ń pẹ́ lọ náà. Ẹ lọ sọ wọn pé kọ́ máa lọ, máa sọ fún mọ́mì, èmi á sọ fún mọ́mì o. Ẹ tẹ̀lé ní má sọ náà, máa sọ fún mọ́mì.
Kí ló dé, Oyin? Ṣé nǹkan tó yẹ kí wọ́n máa encourage lélẹ̀? Àbúrò ẹ̀ jókòó tí ẹ̀ wọ́n náà jókòó sí ibà, ẹ wá ń wo orú station báyìí. Ṣé station tó yẹ kẹ́ máa wò nìyí àbí kẹ́ òkè ibi ilẹ̀ ti kọ́ bọ́ ṣe ń lorú àwọn orun yìí, torí ìwọ lo gold, àbúrò ẹ̀ lo wine. Ibi ilẹ̀ ti kọ́ àbí tó yẹ kẹ́ máa wo ibi tó ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run.
Fèyí, Fèyí ò dẹ̀ gbà mí. Gbà mí.
Yes, gbà. Change ẹ̀. Ó máa ń jẹ́ kí ẹ̀mí èṣù kó jọba sí èèyàn lọ́kàn ni. Kò dẹ̀ dá kẹ́mí èṣù jọba sí wa lọ́kàn. Change ẹ̀.
Ojú ọ̀gẹ̀dẹ̀ kò jọ gàdé, but ó fẹsẹ̀ méjèèjì tìrọ. The more you look, the deeper you see.
Oh.
So ṣọ́ra, ṣọ́ra ọ̀rẹ́ mi o. Believe, believe.
Rubbish oṣù wọlé rẹ̀ bọ́ ìṣe. Kí ni fóònù mi wá lọ́wọ́ yín in the first place?
Fóònù yẹn ring ni. Kí n tó ní kí n pick ẹ̀ gan-an, ó ti cut.
Kí ẹ tó ní kẹ́ gbé fóònù mi, fóònù mi ti cut.
Àní mo fẹ́ pick call yẹn. Kọ́wọ́ mi tó débẹ̀, ó ti cut. Mo kúkú wá fìyẹn ní kí n mú dání kí n máa wo àwọn picture. But ta ni ọmọkùnrin tó fi ṣe screen saver yẹn?
Kí ló kan títí yín pẹ̀lẹ́ tí mo fi ṣe screen saver?
Ọlọ́run mi, Ọlọ́run mi, àwọn nǹkan tí Ọlọ́run lòdì sí ni ẹ̀yin ọmọ ọ̀sìn yìí ń ṣe. Kí ló dé lọ́mọkùnrin kùnrin ló ṣe tattoo sára bíi titi ẹ báyìí, ó tún dé tìlù, kò dúró níbẹ̀ o, ó tún wá dirun. Kí ló dé? Ibo láyé ń lọ?
Mo wà 99.9% sure pé kò lè make ọ̀run. Ah, kò lè make ọ̀run. Kí ló dé? Bíbélì mi gan ò lè gba Ọlọ́run mi tí mi ń sìn nítòótọ́, kò lè fi àyè gbárù ọmọkùnrin bẹ́ẹ̀ kó jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ lọ́run, kò lè ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó mú yín rò pé yín máa wọ ìjọba ọ̀run? Kí ni nǹkan tó mú yín rò pé èèyàn kan láti ẹ̀ tí wọ́n á wọ inú ìjọba ọ̀run tó wá tún wá jókòó sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́? Ṣé nítorí pé ẹ dirun? Ẹ wá ẹ wo bí o, ẹ ṣọ́ra yín gidi gan o. You are beginning to invade my privacy. Because now I can see clearly that you are pathetic. Nonsense.
Ìfọ̀gàn àṣìbá ẹ sọ pé gbogbo kinní tó ní lára yìí ti pọ̀ jù.
Ẹ gbọ́, ṣọ́ra yín, mo sọ fún yín o.
Ó wá tí wàá fẹ́ máa bá àwọn èèyàn ṣe, ò tí wọ́n bá àwọn èèyàn Ọlọ́run ṣe, ó bá àwọn tó ń fi Bíbélì rọrí sùn ṣe. Ṣé màá wá lajú mi kalẹ̀ báyìí ni? Báwo gan lẹ̀mí òkùnkùn ṣe ní wo ara àwọn ọmọ òun ni ẹ̀ṣin rẹ̀, ẹ̀ṣin rẹ̀, èrè nìyẹn. Gbogbo kan kí ló dé gbogbo kan náà nulẹ̀?
Debbie, ọmọ náà máa plug fóònù ẹ̀ sílẹ̀, wàá lọ máa gbé, wàá máa tú, á máa sọ̀rọ̀ lórí fóònù, wàá máa tẹ̀lé káàkiri. Ó dàbò mọ̀ pé o ti fẹ́ wú ẹ ṣá.
Oyin, ó ṣàrí pé mo ń ka Báíbù lọ́wọ́. Àti ẹ̀ ní sùúrù, kí ni nǹkan tó sọ lẹ́ẹ̀kan?
Ṣé téèyàn bá ń ka Bible, ṣé etí ẹ̀ máa ń dì ní? I mean, I don't mean to insult you, but you are taking this thing too far. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé anybody gbé fóònù tiẹ̀ rí inú ilé yìí ni?
So nǹkan tó ń try láti fi yé mi ni pé Fìyì ò kì í ṣe àbúrò ti tèmi.
Ẹ tó bá jábúrò ẹ̀, ṣó ní láti máa tú fóònù ẹ̀ ni?
But Oyin, ṣé wọn ò kì í tú fóònù ẹ̀ ni?
Ah, no, I don't. Mi ò ṣe rí.
Ọmọ Ọlọ́run gidi ò kì í lock fóònù. Tó bá yẹ pé o máa ń tú fóònù ẹ̀ ni, wàá ti ní àǹfààní àti rí àwọn nǹkan tó wà lórí fóònù ẹ̀ tí ò yẹ kó wà ní orí fóònù onígbàgbọ́. Ṣé wò ó rí screen saver ẹ̀ ni?
Boyfriend ẹ̀ ló wà ní screen saver ẹ̀.
Òun náà confirm ẹ̀ nìyẹn o. So boyfriend ẹ̀ ní lóòótọ́ ló ṣe tattoo sára.
Amẹ́ríkà ló bí sí, Fèyí náà ní tattoo lára.
Ó da etí lu.
Yes.
Ní ọkùnrin kùnrin ọkùnrin, ó tún ṣe irun, ó di.
Amẹ́ríkà ló bí sí. Kò mean anything.
Even at that, America.
Deborah.
Oyin.
Deborah.
Kí ló ṣẹlẹ̀?
Deborah. Wo, Bible sọ fún wa pé kò ń ṣe nǹkan tí ó bá lọ sínú àbí nǹkan téèyàn bá wọ̀ òun lèèyàn fi ń gbẹ̀ṣẹ̀, nǹkan bí kò ṣe nǹkan tó bá ti ẹnu èèyàn jáde. Bó ṣe wà gan, tó bá ṣọ̀rọ̀, ó ti ń gbẹ̀ṣẹ̀ because you are talking too much. Ah!
Èmi àti ẹ̀ ò níjà, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ. Kí ló wá dé tó ń bá ọ̀rọ̀ inú ìwé mímọ́ jà?
Ìwọ ni mo raise voice mi sí, ìwọ Deborah, Deborah, ìwọ ni ìwé mímọ́ kọ́ ni mo kọjú sí.
Mi bẹ́ẹ̀ jà.
Ẹ ò bá mi jà, bó ń kọjá yìí ẹ. Sórí Fèyí tó ń wò yẹn, ó ya wèrè gan, ó ní skoin lórí. Èmi ni mo gentle, ó ti fẹ́ da omi gbóná lé ẹ lórí. Bẹ́ẹ̀ ni.
Ó máa tó gbóná sí mi lára.
Bẹ́ẹ̀ ni.
Oyin, àwọn ẹṣin tó wà ní living room yẹn ni o, ẹ̀mí wọn ti kó sí nínú ni. Aláti lọ kó gbogbo àwọn frames tó wà níbẹ̀ yẹn ká lọ dà wọ́n nù. Ah, mo ṣe o, jọba mi máa dé mọ́lẹ̀ dáadáa, ṣùgbọ́n bá mi só dáadáa.
Ojú ọ̀gẹ́dẹ́ kò jọ gàdé, but ó fẹsẹ̀ méjèèjì tìrọ. The more you look, the damn the less you see. So ṣọ́ra ṣọ́ra ọ̀rẹ́ mi o. Believe, believer. Oh, àwọn onígbàgbọ́ o. If you hold it too tight, ó lè lọ far. I hope you know onígbàgbọ́ o. And if you are careless about it, Sam, ó lè lọ fọ́ onígbàgbọ́ o.
Yes, who is that?
Ẹni tó bá fẹ́ mọ́ bọ̀, àṣẹ sùúrù ní.
Oh, Fred.
Oh.
All right.
Let me see.
Oh, thanks. Ah, mo rò pé òní tètè dé ni. You can have it.
Traffic yẹn pọ̀ gan.
Good. What do I offer you? Juice, water?
Omi máa wà alright.
Water.
I'm very sure. Just water.
Àbọ̀ ń tijú.
Ah ah, tijú ta.
All right, let me get you water.
Tó funny.
Fred, Fred.
Eh?
Wọ́n ní ẹ̀sìn ni wàá máa fàyọ̀ fọ́. It's not like okun oruru àwà haruru.
Good afternoon, brother.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ṣé wàá okay?
Mo wà alright.
Obìnrin méjì ló wà nínú ilé yìí. Èwo lẹ béèrè nínú àwọn méjèèjì? Ṣóyin ni àbábúrò ẹ̀?
Fèyí ni mo béèrè.
Fèyí.
Bẹ́ẹ̀ni.
Yeah, ó dà bẹ́ẹ̀. Brother, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Mo lọ́rọ̀ kan tí n fẹ́ béèrè lọ́wọ́ yín. Mi ì dẹ̀ fẹ́ kó bí yín nínú rárá.
Kò sí problem.
Are you a Christian?
Yes, a practicing one at that.
Ṣé Ọlọ́run ṣe. One. Once more, ẹ má jẹ́ kó bí yín nínú o. Are you a born again Christian? Ṣé Ọlọ́run ọba alàyè ti jèrè ọkàn yín? Ṣé ẹ ti fi ara yín sílẹ̀ fún Ọlọ́run láti lò? Torí pé tá a bá fẹ́ make heaven, á láti bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Heaven yẹn dẹ̀ wà very important.
Ó ṣe díẹ̀.
You're welcome.
Tẹ́ ẹ bá ti mú mi yẹn tán, kẹ́ ẹ fún mi ní answer sí question tí mo béèrè lọ́wọ́ yín. Are you a born again Christian?
Yes.
Yes. Ẹ̀yin kan mọ̀ deep down yín pé yes yín yẹn kò dá yín lójú. Yes yín yẹn straight. If you are a good Christian, tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé are you a born again Christian? You go straight to the answer. Yes, I am a born again Christian. But ṣe rí pé yes títí yín, ó ní kọ̀lọ̀fín tí yóò dẹ̀ dáa fún yín, kò dáa fún ìlànà Ọlọ́run, kò dáa fún ìfilọ́lẹ̀ Ọlọ́run ọba mi. Torí pé bá ṣe wà ní bíbá yìí sìn, tí ìpè náà bá kọ̀ ṣàdédé dún, tí ó bá dún ní wákàtí tí a wà yìí, tí ìpè bá dé, tí Ọlọ́run mi dé, tó bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn àyànfẹ́ ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, tí ó dá mi lójú pé èmi Sister Deborah mo máa make heaven, tí Ọlọ́run wá dé tó dúró, tó wá ń gbé mi, tó ń gbé mi báyìí, ṣé rí, tó ń gbé mi báyìí, tó ń move mi báyìí, tó ń move bàtà wá ń lọ sí paradise, kò dá mi lójú pé ẹ máa tẹ̀lé wa lọ.
Ẹ̀yin kọ́kọ́ lẹ̀ níbi tẹ́ ń lọ. Ah ah! Fred, jọ̀ọ́ tọrọ Ọlọ́run má bínú, já lọ.
Okay.
Irú ọmọ èṣù wo leléyìí? Irú èṣù wo ló wà ní inú ọmọ yìí nítorí Ọlọ́run? Ní brọ́dà tí mo ti bọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe wà yẹn, ó ti yó, ó ti yó, ó dẹ̀ jágbá, ó dá padà sínú ayé. Ah!
Ó já, kí ló ń ṣe yín gan-an? Kí ló fariwo? Ẹ tiẹ̀ mójú ẹ̀ mọ̀ rẹ́ kan pariwo pariwo, ṣé bẹ́ẹ̀ wọlé wa ni?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yín ṣẹ̀ wá ń yé mi ni o.
Kí lẹ̀ṣẹ̀ mi?
Ṣé ṣọ̀pẹ́ lògùn láàárọ̀ ìṣá? Ṣé yín tó bá tì mí lu ògiri tí bá fún yín gbárùn gbogbo orí yín ló máa tú. Ẹ fúnra yín ní brain àǹtí, mò ń sọ fún yín o. Ṣé mo pé mi àti yín ò kì í ṣọ̀rẹ́, ẹ̀gbọ́n mi lẹ wá wá o. Ẹ má jẹ́ ń wojú yín, mò ń sọ fún yín o.
Kí ló dé tí o ò fún mi ní àǹfààní láti jèrè ọkàn fún Ọlọ́run mi? Kí ni mo ṣe fún ẹ? Kí ni ẹ̀ṣẹ̀ mi? Láti ìgbà tí mo ti wà ní inú ilé yìí, mi ò tí ì rí èèyàn kankan bọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run tó bí mo ṣe bọ́ bọ̀dá yìí ní ọ̀rọ̀ Ọlọ́run, ó dẹ̀ já mọ́ mi lọ́wọ́. John 3:16 ní pé, for God so loved the world that he gave his only begotten son, ọmọ kan ṣoṣo, for whosoever believeth in him shall not perish but have everlasting life. Everlasting tó wà nínú ẹ̀ ni mò ń preach fún ẹ, kí ló dé?
Ẹ̀yin gangan lẹ máa perish. Àwọn bí tẹ bá fẹ́ preach, ẹ gba bus stop lọ. Ibi báyọ̀ kì í ṣe church o.
Èṣù ń ya ọmọdé yìí lò, ó ṣe jẹ́ negative word tó wà nínú ẹ̀ ló mú lò.
Very soon mo sọ pé ẹ máa kọ̀ dín nínú iyọ̀.
Ọlọ́run rán mi sínú ilé yìí.
Ilé yìí pọ̀.
Ó dẹ̀ jẹ́ kí n jẹ́ iṣẹ́ Ọlọ́run, jẹ́ kí n jẹ́ iṣẹ́ Ọlọ́run, jẹ́ kí n jèrè, jẹ́ n jèrè sọ́ọ̀kan nínú ilé yìí. Men ọmọdé yìí kàn jẹ́ kí iṣẹ́ mi kó máa padà sẹ́yìn. Ah, I rebuke you. Ẹ̀mí èṣù.
Ẹ̀mí èṣù nínú ilé yìí, Ọlọ́run, mo fi bú ìta, fire, fire.
Fèyí Ṣara, Fèyí, ṣe etí ń dùn ẹ̀kọ́ pé mò ń pè ẹ́ ni?
Ah, kí ló dé?
Ọkọ pé mò ń pè ẹ́ látẹ̀ǹkan ni. Now tell me, why tó lọ pé mọ́mì lórí fóònù pé ọ̀rẹ́ mi ń gbé pẹ̀lú wa ń bí báyìí? Can't I confide in you as my sister?
You cannot confide in me.
Èmi ló ń bá sọ̀rọ̀ o.
Ṣé mo parọ́ mọ́ yín ni? Ah, ẹ̀ẹ́dẹ̀ ní mi lára, ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀. Ẹ sọ fún ọ̀rẹ́ yín pé kó máa lọ lé ẹ̀.
Ọ̀rẹ́ mi ló ń lówó fún.
Kó gbẹ́rù ẹ̀ kó máa lọ lé àgbàlejò.
Ọ̀rẹ́ mi ló ń disrespect yẹn, you know.
Tó ní sùúrù.
Ọmọ yìí bàjẹ́ náà.
Ẹ wá dẹ̀ ṣe bí àgbà àti pé ìwọ náà ní láti máa raise voice àti sister.
Kí ló kàn sí ẹ bẹ̀? Ẹ́ ní o má dá sí wọn náà kọ́ ló fà á ni. Gbẹ́rù ẹ̀ kó kúrò nulẹ̀ wa, àfẹ́ nulẹ̀ wa o. Wọ ẹ̀gbọ́n mi tijú àti sọ fún ẹni, jẹ́ kí n sọ fún ẹ sìn, kó ẹrù ẹ̀ kó kúrò nulẹ̀ wa.
Ọmọ kékeré tó bá ń sọ ọ̀rọ̀ sí àgbàlagbà rudely, ó ṣetán àti parun ni. Àwa òde ní máa wo àní jẹ́ kó parun.
Ìwọ ló máa parun, ìwọ ló máa parun, ìwọ ló máa parun. Ẹ fi mi ẹ fi mi ẹ ìgbà yẹn kọ́. Wọ́n lọ lẹ́yìn àfẹ́ kẹ́rẹ̀ kó kúrò nulẹ̀ wa.
Ìwọ ṣíyadé ní orí òjíṣẹ́ Ọlọ́run ọba Elédùmarè.
Má bínú, má bínú.
Ẹ mo máa bínú, mo máa gún ẹ.
Má bínú, má bínú, èṣù rẹ̀, èṣù rẹ̀, má bínú, má bínú, èṣù rẹ̀. Irú ohun ilé wa sùn sínú sitting room báyìí tí kò lè wọ yàrá lọ sí. Fèyí. Fèyí. Dìde ńlẹ̀ jọ̀ọ́. Ah, irú oorun wo nìyẹn?
Ṣé ẹ lè ṣe é jí bẹ́ẹ̀ jẹ́ kí èèyàn sùn sí?
Ẹ wo bó ṣe ń rìn, òun rìn ní twenties. A ní ó lọ sùn sínú ilé, ṣé o mọ̀ pọ́run máa rú ẹ bó ṣe ń sùn yìí ni?
Ṣé ilẹ̀ lọ́rùn ni àbẹ́ mi?
Ah.
Ìfi mí lẹ̀.
Oh, má bínú, èmi kọ́ mo lọ́rùn. Anyways, mọ́mì nǹkan?
Mọ́mì ti travel.
Oh, báwo ni mọ́mì ṣe máa travel tí wọn ò ní rí mi? Ah, mọ́mì ò fẹ́ fún mi ní pocket money lọ́ṣẹ́ lọ yẹn o. Wọ́n á dẹ̀ jí mi náà, àbí kàn tiẹ̀ ọrùn ẹ̀ sílẹ̀.
Ṣé wọn ò tí ì jí yín látàrí? Ṣé bàtàrí ọlọ́ tí ń jí yín ẹ̀dáhùn ẹ̀ wá wá bíbẹ̀ wá wá pocket money. Pocket money kọ́, chest money ni.
Oh my God. But èmi àti ẹ mọ̀ pé tí bá ń sùn, mi fẹ́ kéèyàn máa disturb mi. Ṣé bá jọ bàjẹ́ oorun ni? Ah, oh, why tí mọ́mì máa ṣe báyìí náà?
Ẹ̀yin dẹ̀ wá ń disturb èmi níbi tẹ́mi ti ń sùn àbí? Ẹ fẹ́ kọ́ máa disturb ẹ̀yin. Ẹni fi mí sílẹ̀ ṣáà jẹ́ ń sunrun mi o.
Dìde.
Yìnyín lọ́la jẹ́jẹ́jẹ́jẹ́ ṣe wá ń jí òun lójú oorun. Ìwọ yín nǹkan báyìí tó máa ń wá bíbáyìí tó máa ń múra bí Deeper Life àti Deborah. Wọ́n ń disturb mi, wọ́n ń disturb èmi, wọ́n ń disturb everybody nínú ilé, wọ́n mú ọ̀bẹ, wọ́n wá fẹ́ gún mi, wọ́n fẹ́ gún mi báyìí, mi tí ì rí nǹkan tó fẹ́ ṣe, ẹ̀yin wá jí mi, ẹ jẹ́ kí n wo nǹkan tó fẹ́ ṣe o.
Bó ẹ dúró náà o. Bàbá wọn tó máa ń fi Jésù bójú yẹn bára wọn ní Deborah wa. A kò lè sunrun ọjọ́ kan mọ́jú inú ilé. Oorun alẹ́ ọjọ́ kan Deborah ò lè sùn nínú ilé. Má worry o, Deborah ò tiẹ̀ lè wá gbé níbí. Kí ló fẹ́ ṣe? Yes, who is there? Tí bá tiẹ̀ fẹ́ ẹ̀bẹ̀ gan pẹ̀lú àlà tó ní o láì láyé ẹlẹ́dàá mi ní Debbie ò lè gbé níbí. Yes, ta ló wà ń bẹ̀? Ta ni?
Debbie.
Ẹ ta ni?
Oyin.
Ẹ ẹ ẹ. Tó lálàá, tó lálàá nísìnyí. Ẹ Deborah, báwo ni? Ẹrù rẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bó ló ń gbẹ́rù lọ?
Uncle ni mi mọ nǹkan tí mo ṣe fún mo jọ make sure pé mi ò bẹ̀ wọ́n o. Yes, tí n bá dé bíbà, mo máa wọlé, mo máa sùn.
Wà á dúró, wá farabalẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. O ò lè gbé bí, o ò lè dúró síbi, wá lọ bẹ́ ń kú ni. O ò lè sun oorun 2 hours nínú ilé. No, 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 you can't.
Bestie.
No, no, kò sí best mi ò. Ah, ṣé mo wá sí ilé yín pé mo fẹ́ wá sùn ni? Máa lọ, mọ́mì gan ò lè gbà. Èmi náà ṣì gbé pẹ̀lú parents mi náà ò lè. Ah.
Jẹ́ kí mọ́mì wo Holy Bible. Kí mọ́mì máa bọ̀, kán wo Bible kan sọ fún mi pé kí Ọlọ́run jáde nínú ilé àwọn.
Ìwọ lọ́lọ́run. Deborah, o ò lè sùn bí.
Fèyí, Ọlọ́run ló ṣíwájú, ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀, èmi ni mo tẹ̀lé. Oyin, kúrò lọ́nà fún mi, jẹ́ kí n wọlé.
Kọ́ kọ́ lọ wọlé síbọ̀.
Wọ́n ní ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ lé yín.
Ẹ náà ò lè sùn bí, ò lè owó ò tiẹ̀ lè step ibẹ̀ yẹn. Débi pé o máa wọlé, o máa jókòó. Kásẹ̀ òṣì bọ́ta fún mi kó kúrò nílé kókó lè bọ́ta jọ. Ah ah ah, kí ló dé? Ah, kí ni? Fèyí, àwọn tó bá ní skoin skoin, tó bá ní wọ̀nranwọ̀nran, tó ní wọ̀nrans, so àwọn náà máa ń ní gift, so ó lẹ́bùn àlà.
Ẹ tún bú mi, ẹ wò mí ń pa èmi o.
Máa fún mi, kí ló fẹ́ jẹ? Máa lọ bẹ̀rẹ̀ sí, kí ló fẹ́ jẹ?
Ṣé máa jẹ kọ́kọ́rẹ́? Ìdùn ipò ńkọ́?
Pizza mo fẹ́.
Ah, kí ló máa ń ṣe ẹ́ ná? Ó dàbẹ̀ pé mo ti ń pọ́n ẹ léjù, aṣọ òṣì máa tẹ́. I don't know how to make pizza. O ti gbọ́, mi ò mọ̀ ṣe.
Gbogbo ayé ti máa lálàpọ̀ rẹ̀ nínú àwọn awakọ̀ gbowó yín sìn.
Believe, believer. Oh, onígbàgbọ́ o. If you hold it too tight, ó lè lọ far. I hope you know onígbàgbọ́ o. And if you are careless about it, Sam, ó lè lọ far onígbàgbọ́ o. Ẹni tó bá fẹ́ mọ́ bọ̀, àṣẹ sùúrù ni o. Sùúrù, sùúrù ló gbà o. In fact, sometimes ó lè ṣe bí ọba o, onígbàgbọ́. Believe, believer. Wọ́n ní ẹ̀sìn ni wàá máa fàyọ̀ fọ́. It's not like okun òrùrù àwà àrùrù. So peacefully, peacefully, you can make your point clear. And it's forcefully, forcefully, you don't have to create hatred. Oh,